الحمد لله العزيز الغفار جامع الناس ليوم لا ريب فيه، يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فاتقوا الله تعالى وأطيعوه وراقبوه ولا تعصوه، أخلصوا له في أعمالكم وفرغوا له قلوبكم، وأقيموا ما افترض عليكم. أيها الموحدون المصلون، اعلموا أن الله عز وجل جعل القبر برزخا بين الدنيا والآخرة، فهو انقطاع عن الأولى وإقبال على الآخرة. تلك الحفرة المظلمة الموحشة أسهرت ليالي الصالحين خوفا منها وتفكرا فيها ودعاء بالنجاة من عذابها. إنها حفرة ضيقة يوسد الميت فيها ثم يهال التراب عليه، فلا نفس فيها ولا فرجة ولا ضوء ولا هواء ولا شيء معه إلا كفنه وعمله، فيبلى الكفن ويبقى العمل. فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره. فعن هاني مولى عثمان قال: كان عثمان إذا وقف على قبر بكى حتى يبل لحيته، فقيل له: تذكر الجنة والنار فلا تبكي، وتبكي من هذا؟ فقال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: القبر أول منازل الآخرة، فإن ينج منه فما بعده أيسر منه، وإن لم ينج منه فما بعده أشد منه. ادعوا الله ربكم وأنتم موقنون بالإجابة، واستغفروه إنه هو الغفور الرحيم. إن الحمد لله أحمده وأشكره وأتوب إليه وأستغفره، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن اهتدى بهداهم إلى يوم الدين. وبعد، أيها الإخوة المؤمنون، يخبرنا عثمان بن عفان رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: والله والله ما رأيت منظرا قط إلا والقبر أفظع منه. ومما يشهد لهذا الحديث ما يحكيه عبد الملك بن مروان رضي الله عنه. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, afẹ̀yìn fọ́lọ́run, afògo fọ́lọ́run, ọba alágbára tó fabára rẹ̀ fi borí ayé. Bọ́lọ́run ti ń kó wa jọ láyé ní àyè kọ̀ọ̀kan, ó ń kó wa jọ lọ́jọ́ Jímọ̀ lóríṣiríṣi àyè.
Ó ń kó wa jọ níjọ́ ọdún àwẹ̀ àti iléyá. Ọlọ́run ń ṣàkójọ wa ní wákàtí kọ̀ọ̀kan nù mọ́sálásí. Ọ̀rọ̀ lọ́lọ́run sì fi ń sọ fún wa, àmọ́ kò yéèyàn kan. Ọlọ́run ń kó wa jọ láràfá, ọ̀rọ̀ lọ́lọ́run ọba fi sọ fún wa. Àjọ ń pàdé láràmí, ọ̀rọ̀ lọ́lọ́run ọba ń sọ fún wa, àmọ́ kò lè yé wa. Ọba náà ni ó padà kó wa jọ lọ́jọ́ tí èmi ò lè takò, ọjọ́ tí wọn náà ò lè ṣe èméjì sí, ọjọ́ tí ọmọ ò ní wúlò fún bàbá, bàbá ò ní wúlò fọ́mọ, ọjọ́ tó wò ò ní wúlò fún mi, èmi náà ò ní wúlò fówó. Àfẹ́ ni ó bá fi ọkàn mímọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó bá ṣe mímọ́ fọ́lọ́run, Ọlọ́run ọba náà kò lórogún, kò lọ́ba kan, kò láfiwé, kò sì láfijọ́. Bẹ́ẹ̀ la sì jẹ́rìí wípé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni, Ọlọ́run ló fi ránṣẹ́, ìkẹ́ lọ́lọ́run ọba fi ṣe fún gbogbo ayé. Bó ṣe jẹ́ ìkẹ́ fún àwa mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló jẹ́ ìkẹ́ fẹ́ni tí kì í ṣe mùsùlùmí, tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀, táwa náà bá sì gbà bẹ́ẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó mọ bá déwálé Muhammad. Ọlọ́run bá wa ṣàlékún ìgẹ̀ fún àtàwọn aráalé àtàwọn sàábé àti gbogbo ẹni tó tọ̀nà wọn tó gbẹ́sẹ̀ léjìrí kẹ́ wọn lọ́jọ́ àkóró ọjọ́ àlìkìyàmà. Àpèrè wa lẹ́ẹ̀kan sí, àwa tá a wà níbí, ibi ìyówó wa lè wà lérílẹ̀ ayé, tá a gbára wa ní mùsùlùmí, tá a sì gbára wa ní mùmíní fọ́lọ́hun. Àwa tá a ń kírun, ẹ jẹ́ ká mọ̀ pé bó ti wọ Ọlọ́run lọ́lọ́run ṣayé, bó ti ṣe ṣayé rẹ̀ sí kò fi hàyàn kan pé báyìí ni mo ṣe é sí. Ọlọ́run ní ká máa lọlé ayé, nǹkan báyìí ni kẹ́ ẹ lọ́ọ́ ṣe fún mi ń bẹ̀ ní dáadáa tí wọ́n yọ́nú sí. Àwọn nǹkan báyìí ni kẹ́ ẹ jìnnà sí ń bẹ̀ láì dáa níhun tèmi Ọlọ́run máa ń bínú sí. Bá a bá wá lọlé ayé náà bù ṣe ibì kan lákọjá síná. Ọlọ́run wá ṣe sàárè ní ibùdúró àkọ́kọ́ ibi tá a kọ́kọ́ kọjá sí. Sàárè yìí, àyè kan tí kèfèrí ó lò ní, àyè kan tí mùmíní ó lò ní, àyè tó lóòṣà ó lò ní, tí kiri ó lò ní. Ọlọ́run wá ní kí àyè náà kó máa jẹ́ àyè kan tó gé wa máyé àkọ́kọ́. Akúrò láyé, ibẹ̀ la sọ̀kalẹ̀ sí, ibẹ̀ náà la sì kọjá lọ sí alikiyama. Inú sàárè bó ṣe ṣókùn tó, inú sàárè ayun a máa yùnyàn ń bẹ̀, ìyàwó ò ní wá bẹ́ẹ̀ nájú ń bẹ̀, ọmọ ò ní bẹ́ẹ̀ nájú ń bẹ̀, owó tó ní ò ní bẹ́ẹ̀ nájú ń bẹ̀. Àyè ní ṣókùn débi wípé tá a bá gbé ẹrú kalẹ̀ sínú sàárè nì, tẹ́rú bá ń bẹ ń bẹ̀, kò sí nǹkan kan tó lè kó ẹrú yọ ń bẹ̀. Àyè tó há ni, àyè tí ò wúlò ni. Bá a bá wá da yèpẹ̀ sí wa lérí kò ṣe tán bẹ̀. Mímí tá ń lérò wípé ẹ̀dá ò mí, kò ní í sí mímí mọ́, kò ní í síṣẹ́ kan tá a fẹ́ ṣe mọ́, àyè kan ò ní í gbà wá mẹ́, kò ní í sí ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ ni kò sì ní í sí atẹ́gùn. Ìwọ náà dera rẹ mọ́lé níbi tí ò ti sí fèrèsé, tó já wípé ibì kan ṣo péré, àyè díẹ̀ kan ni wọ́n gbé ẹgbà fi wọlé. Bó o bá ṣe wákàtí 3 mẹ́, ìwọ náà wọnú tó wà. Tó bá tẹ̀ jẹ́ nú òtútù, ó máa sọ pé atẹ́gùn wà dé, àmọ́ tí ó bá pẹ́ jù, wò bí ó ti ṣe rí. Tó bá jẹ́nu àkókò tá a wá wà yìí ni tó jẹ́nu ooru, báwo ni ó ti ṣe tún rí? Ìwọ náà wò, nǹkan ẹyọ kan ló lè bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀. Tá a bá gbé ẹ wọ bẹ̀, aṣọ tá a fi sin ẹ yóò bẹ́ẹ̀ wọ bẹ̀, iṣẹ́ rẹ tó sì ṣe yóò bẹ́ẹ̀ wọ bẹ̀. Faman ya'mal misqala zarratin khayran yara. Bí iṣẹ́ náà bá dáa kó tó kó láyé láti inú sàárè, kó tó kó láyé ló ti máa rí iṣẹ́ náà ní dáadáa. Bó o bá tún wá dénú sàárè, Ọlọ́run ó tún fi iṣẹ́ náà ẹ ní dáadáa pé ìwọ ló ṣe yìí. Àlùkáwà ní tí mo ṣe fún ẹ ńgbà tó wà láyé pé tó o bá fẹ́ kú, Níjọ́ ẹ̀mí bá fẹ́ jáde lára rẹ̀, ó gbàrọ̀ wípé ọmọ àlìjánà ni ẹ́. Àlùkáwà ní tèmi Ọlọ́run ọba ṣe fún ẹ kó o tó kú ni. Ó ti wá padà wá nù sàárè nísìn. Iṣẹ́ rẹ tí mo rí pé iṣẹ́ náà da, òun náà ni mo fi fún ẹ ní ìró láyé wípé òun láti wọ àlìjánà. Òun ló ti bẹ̀rẹ̀ sí pàdé ń bí o. Faman ya'mal misqala zarratin khayran yara. Ẹni bá ṣe eré láyé yóò padà rí oore náà nílé ayé, yóò sì máa rí láti inú sàárè kó tó kàlìkìyàmà. Wa man ya'mal misqala zarratin sharran yara. Bí wọ́n kan bá tún ṣe é nìkan yòókù tí mo fún ẹ nírò láyé wípé iná ló ń láti lọ, khayran yara, ó tún gbàrú òdùnnú náà tó o bá ti dún ní sàárè báyìí. Sayyidina Ali tó bá dúró létí sàárè, òun náà ni ó máa sọ̀rọ̀ àlìjánná bí ẹlòmíì ní sọ létí rẹ̀. Inú kóun náà máa ròyìn báwo ni iná ó ti ṣe jó àwọn tí ò gba tọ́lọ́hun, tí ò ṣe tọ́lọ́hun sí, àbáwọn tọ́lọ́hun bínú sí. Àbẹ́lòmíì ní ròyìn ẹni. Kì í já mọ́ nǹkan kan, kì í jọ ọ́ lójú, kì í pa á lẹ́kún, kì í jọ ní, kì í ṣe ní nǹkan kan. Àmọ́ tán bá ti dé etí sàárè, yóò máa wá wá mi jẹ lójú, yóò máa sunkún. Wọ́n wá bí wípé, ya amir al-mu'minin, aláṣẹ mùmìnì, tazkuru al-jannata wan-nara fala tabki. Tá a bá ń sọ̀rọ̀ náà tí wọ́n náà ń sọ nípa ẹ̀, tá a ń sọ̀rọ̀ àlìjánnà tí wọ́n náà ń sọ nípa ẹ̀, fala tabki, ó kì í sunkún o. Wa tabki min haza, kí ni wọ́n ń pa ẹ́ lẹ́kún tó o bá wà létí sàárè? Ó ní nǹkan kan kọ́, mo gbọ́ lẹ́nu ànábì ni. Ànábì ní ilé tá a kọ́kọ́ sọ̀kalẹ̀ sí tá a bá ń lọ sálì kìyàmà, premier escale tá a ṣe òun náà nínú sàárè. Ibùdúró àkọ́kọ́ tá a dúró sí kó tó di pé a kọjá lọ sálì kìyàmà inú sàárè ni. Ànábì wa ń jẹ́ kó yé mi wípé fa in yanju minhu, ẹni yóò wò bá ti yege nínú sàárè náà, tọrọ rẹ̀ já sẹ́rìn, tọrọ rẹ̀ já sáyọ̀, tọrọ rẹ̀ jẹ́ sí àlàáfíà, fama ba'dahu aysar, ihun tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ yóò rọrùn ju inú sàárè lọ. Bí èèyàn bá ti rí ìdùnnú nínú sàárè, ihun tí ń bọ̀ lẹ́yìn sàárè yóò dùn ju tinú sàárè lọ. Fa in lam yanju minhu, ẹni tí a bá kóyọ nínú sàárè tó jẹ́ pé nǹkan kí nǹkan lórí nínú sàárè, fama ba'dahu ashaddu minhu, ihun tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ yóò le ju torí nínú sàárè ni lọ. Sayyidina Usman òun ní ń fún wa ní làbárì báyìí wípé ó ní Anabi wa Muhammad, anabi ní wallah, mo fọlọ́run búra, wallah, mo tún fọ orúkọ Ọlọ́run búra, wallah, mo jẹ́rìí wípé kò sọ́ba kan àfọlọ́run, Ọlọ́run náà mo fi búra wípé ma ra'aytu manzaran qat illa wal qabru afza' minhu. Kò sí ohun tí mo lè rí láyé tó bà mí nú jẹ́ bí nǹkan ni bó ti lè ga tó, tó kàhárù tó, illa wal qabru afza'u minhu. Mo rí pé nù sàárè ó burú jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rù sàárè ó bà mí jù bẹ́ẹ̀ lọ. Wá wo wọ́n tí yàn kan ò ní mọ̀ tó, ṣé o ní màá nù sàárè? Wá wo ìwọ tí yàn kan ò lọ́lá tó, ṣọlá ń bẹ fún ẹnu sàárè? Ìwọ tó ju gbogbo ayé lọ, ìwọ tí yàn kan ò lè kápá rẹ, agbára ló ní wọn lè kápá rẹ, ipò kan ló ní èèyàn kan ò lágbára tó ẹ̀, owó yìí náà ló níran ní ohun tó wọ́n bá ṣe tì í lẹ̀ ní ó gbé. Bẹ́ẹ̀ ni lóòótọ́ owó a ṣe nǹkan tì tó sì ṣe wípé ọ̀rọ̀ lásán ni ó yanjú nǹkan náà, ọ̀rọ̀ lásán ni ó yanjú nǹkan náà. Nígbà wo ni? Nígbà tí gbogbo abájọ ní ìmánì sọ́lọ́hun, owó kọ́ ni ó yanjú ẹ̀, ìgbàgbọ́ sọ́lọ́hun ni ó yanjú ẹ̀. Béèrè ìwọ tó ń wá ìwòsàn káàkiri, kò sí ohun tí wọ́n lè kọ fún ẹ tí ìgbàgbọ́ rẹ ò bá sí mbẹ̀, ò ní rí ìwòsàn. Ìwọ náà tó fọlọ́wọ́n balẹ̀ tó ṣe pé ọ̀dọ̀ babaláwo kan ló wá ewé lọ, ohun tí babaláwo bá gbé fún ẹ tó sì jẹ́ ewé ní lóòótọ́, tí ìgbàgbọ́ rẹ ò bá sí mbẹ̀ kò ní ṣiṣẹ́ fún ẹ.
Bó o bá wá rẹni tó ké kúrò aláwọ̀ mẹ́ta lásán sínú omi fún ẹ, tí gbàgbọ́ rẹ bá wà ń bẹ̀, yóò dàbí ẹni pé kúrò aláwọ̀ náà ló gbé àmódi náà kó mẹ́rin, yóò sì ká kó ní kíákíá. Bẹ́ẹ̀ sì ni dókítà tó gbà fún wípé kó fún ẹ lábẹ́rẹ́, tẹ̀mí rẹ bá sọ wípé òun kọ́ ní fún ẹ lábẹ́rẹ́, abẹ́rẹ́ tí sì ń gbé òun kọ́ ló fi ìwòsàn súnẹ̀, tó o bá gbà pé Ọlọ́run ló fi òun ṣe sábàbí tó o nígbàgbọ́ síbẹ̀, ó tún rí ìwòsàn. Ìwọ tó wàá gbà kan gbọ́ rárá, wá wo kí ni ó ṣẹlẹ̀ nínú sàárẹ̀. Arákùnrin kan ọlọ́ba Abdulmalik ọmọ Marwan, ńgbà tí ó lọ bá ló bẹ̀rẹ̀ sí sunkún. Ó ní ya Amiral Mu'minin, ìwọ aláṣẹ gbogbo mùmìnì, inni irtakabtu zamban azima fahal li min tawba. Mo ti dẹ́ṣẹ̀ ńlá o, mo ti dẹ́ṣẹ̀ ńlá o, bẹ́ẹ̀ ni ń damijé lójú, mo ti dẹ́ṣẹ̀ ńlá o, ǹjẹ́ Ọlọ́run lè foríjì mi? Ǹjẹ́ Ọlọ́run lè gba túbà mi? Mo ti dẹ́ṣẹ̀ ńlá o. Ẹ̀ṣẹ̀ tárákùnrin náà dá, èmi náà ń da láyé lọ́wọ́lọ́wọ́ o, ìwọ náà ń dá ẹ̀ṣẹ̀ náà láyé lọ́wọ́lọ́wọ́ o, ẹni tá a mọ̀ ń da lọ́wọ́lọ́wọ́ o, ẹni tá a sì mọ̀ òun náà ń dá ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ o. Arákùnrin yìí Ọlọ́run wá fẹ́ wá fi àpẹẹrẹ àlìkìyámọ̀ fi hàn án, Ọlọ́run fẹ́ wá fi ìṣòro tí ń bẹ nínú sàárè Ọlọ́run fẹ́ fi hàn án, Ọlọ́run wá fẹ́ fi àwọn wàhálà tá a máa rí nínú sàárè Ọlọ́run fẹ́ fi hàn án. Ó ní kò lè júwe ẹ̀ fáyé. Kí ló ṣẹlẹ̀? Ó ní ǹjẹ́ mo lè rí túbá? Abdulmalik ń sọ fún wípé wọ́n máa zambuka. Kí lè ṣe rẹ̀ tó fi ń béèrè bẹ́ẹ̀? Ó ní zambi zambun azim, ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Ó pààyẹ́ ni, onílà. Ó ṣe ṣìnà ni, onílà. Ó mutí ni, onílà. Ó ṣàbòsí èèyàn ni, onílà. Ó jàǹbá ara rẹ̀ ni, onílà. Ó jàǹbá ọmọlàkejì ni, onílà. Òǹtọ̀ ń wá ní tó bá wá dà bẹ́ẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ náà. Ọlọ́run ọba fa innahu yakbalu tawbata min ibadihi, a máa gba túbá tẹ́rù bá ti lóhùn ó túbá, wa ya'fu ani sayyi'at, a sì máa wá dárí ẹ̀ṣẹ̀ jì ẹni tí ó bá lóhùn ò dẹ́ṣẹ̀ mọ́. Wọ́n ní qala ya amiral mu'minin, tí wọ́n bá dẹ́ṣẹ̀ tí ó di fàájì fún ẹ, wá gbọ́ ohun tárákùnrin náà sọ. Ó ní àrà tí mo máa ń dá, wàkúwàkú ni mí, egungun òkú ni mo máa ń sábà kó lọ́ọ́ tà fáwọn èèyàn. Ó ní ọba ṣó ń gbọ́ mi? La ilaha illallah. Ó bá ní kí ni ń pẹ́ lẹ́kùn, ọ̀rọ̀ tó bá sọ ni ó sọ, ká fi mọ ohun tá a ṣe sí. Ó ní mo wa òkú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, mo rí èèmọ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní ohun tó dẹ́rù bà mí nìyẹn. Ya amiral mu'minin kuntu unabbishul qubura. Mo máa ń sábà wà kú, mo máa ń kó gbogbo òkú lọ tà. Wa kuntu ara fiha umuran ajiba. Nǹkan ìmọ̀ ni mo máa ń sábà rí lóríṣiríṣi. Ya amiral mu'minina nabashtu laylatan qabra. Gbogbo èèyàn ti lọ sìnkú, wọ́n ti lọlé. Ó wá di láàrin òru láago 2 òru. Mo bẹ́ ìgànná wọtẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí wa sàárè yìí. Sàárè tí mo kọ́kọ́ wà ń jọ́ náà. Fara'aytu sahibahu wa qad huwila wajhuhu anil qibla. Mo bá wá rí wípé òkú yìí tí wọ́n gbé sí, tí wọ́n dojú rẹ̀ kọ gábàsì, mo wá rí wípé wọ́n yí ojú rẹ̀ kó ń gábàsì, wọ́n kọ ìpàkọ́ rẹ̀ sí gábàsì. Ó ní mo ti ń wà kú ti pẹ́ o, kí n tó wá lọ rí èèmọ̀ yìí. Èèmọ̀ yìí ni mo rí ń jọ́ náà o, ẹ̀rù wá bà mí. Fakhiftu minhu wa aradtu al-khuruja. Ẹ̀rù bà mí, mo fẹ́ sá jáde. Sàárè tí mo ti ṣí kalẹ̀, ìfẹ́ tí mo fẹ́ máa sá lọ. Mo kàn gbọ́hùn gbé kan nínú sàárè náà ni wípé àà arákùnrin tí ń sá lọ, kí ni ń lé ẹ? Mo rí i pé nínú sàárè náà ni wọ́n ti ń pè mí. Òkú tí mo sì ń wò ńlẹ̀ kọ́ lòkú tí ń pè mí. Ìmọ̀ ẹni tí ń pè mí, mi ìríran rẹ ni tí ń pè mí, mo kàn ń gbọ́ ohùn náà ni. Ohùn náà ni mò ń gbọ́. Kí larákùnrin náà ń sọ fún mi wípé ala tas'al anil mayyit Ṣé kò yẹ kó o béèrè nípa òkú náà ni? Limaza huwila wajhuhu anil kibla. Kí ló dé tí a yí ojú rẹ̀ kúrò ní gábàsì? Ìhun tẹ́mi máa fi ń ṣe fáàrí tí wọn náà fi ń ṣe fáàrí torí ẹ̀ ní o. Ó ní mo wá ń bi wípé limaza huwila wajhuhu anil kibla. Kí ló dé tí wọ́n yí ojú rẹ̀ kúrò ní gábàsì tó jẹ́ pé ìpàkọ́ rẹ̀ ni wọ́n dojúkọ gábàsì? Ó ní nǹkan kékeré kan ní kana mustakhifan bis-salati haza jaza'uhu. Ó ní nǹkan ẹyọ kan péré ń ra ìrun láre, kì í ṣe pé kì í kírun o, ìwọ̀nba pé ń ra ìrun láre. Tó bá ká yìí là, aago tó bá wò ní ọ̀ka lásán, ó lè jásìkò tí wọ́n ń kí mọ́ngàrí bí tí ì ṣe pé nǹkan kan ló di lọ́wọ́, yóò lóhun kí àlásàrì, tó bá tún kí náà kò tún ní kí dáadáa. Mọ́ngàrí bí pápá tún wọlé wà, inú fàájì ló wà, inú ń ta tẹ́tẹ́ yìí náà ló wà, inú ibi tó jòkó tán ṣàwàdà yìí náà ló wà. Ó lè fi wákàtí 5 kó fi máa kánjú wípé ẹ tètè gbé kámà, ẹ tètè gbé kámà kírun, ẹ jẹ́ ká tètè kírun. Ó lè wá fi 3 heures du temps kó máa fi sọ̀rọ̀ ayé, kó máa fi sọ̀rọ̀ tí ò wúlò. Ẹ tètè kánjú, ẹ jẹ́ ká tètè kírun, ẹ rí pé òjò ń ṣú ni. Ó lè ní kí wọ́n máa kí irun, kí wọ́n máa da irun pọ̀ yìí mọ́ ohun tí ń lé wa tá ń da irun pọ̀ táwa mẹ́rin condition òun lèyàn máa ń da irun ẹ jamu takdim wa jamu takhir, àmọ́ tó yẹ ká da irun pọ̀. Àwa bẹ̀rẹ̀ sí í sọ lẹ́ẹ̀kan náà, àwa da gbogbo ẹ̀ pa, àwa sọ wípé òjò ti fẹ́ rọ̀, ẹ tètè, ẹ tètè, ẹ tètè, ẹ da gbogbo ẹ̀ náà pọ̀. Bàbá wa kí irun náà bù ṣe tán tá a dà pọ̀, àfẹ́ lọlé inú ìjókòó náà la fẹ́ wà látúfẹ́ máa ṣàwàdà. Kana mustakhifan bis-salat, a máa fi irun náà ráre. Summa nabashtu qabran akhar. Ó ní mo tún wọ sàárè kejì o. Ó ní ohun tí mo rí tó gbọ̀n tó pa mí lẹ́kùn òun náà ní wípé fara'aytu sahibahu qad huwila khinzira wa qad shudda bisalasil wal aglal fi unkihi. Ó ní arákùnrin kejì tí mo wí, wọn àárín wọn àdójú rẹ̀ kọ́ńgábà sí o. Ó ní ohun tí mo kàn rí ni wípé èèyàn ni wọ́n gbé sí o, àmọ́ ńgbà tí mo wa kòtò láti kó egungun rẹ̀, ẹlẹ́dẹ̀ ni mo rí o. Wa qad shudda bisalasil, wọ́n wá fi ọ̀gàjà ṣẹ́ẹ̀ni wọ́n fi dì tọwọ́ àti ọrùn. Fakhiftu minhum, wọ́n á fẹ́ sá jáde ni wọ́n bá pè mí wípé kí ló ń sá lọ fún. Ó wá béèrè pé kí larákùnrin náà ṣe, ẹ wá wo ohun tó ṣe. Ó ní mo wá ń béèrè pé kí ló ṣe tó fi di wípé wọ́n sọ ọ́ di ẹlẹ́dẹ̀ nínú sàárè. Ó ní kana yashrabul khamra fi dunya wa ma taba wa mata min ghairi tawbatin. Ìmọ̀ mutí ńlẹ̀ ayé, ọtí tọ́lọ́wọ́n ọba kọ̀, wà mata min ghairi tawbatin. Ó wá kú pọ̀ lọtí náà bẹ́ẹ̀ láì túbá, torí ẹ̀ la fi sọ́ di ẹlẹ́dẹ̀. Al-amru wadih. Ìwọ tó mutí máa mú lọ títí kó o kú sérí ẹ̀. Ohun tó dájú ni wípé ó padà dẹlẹ́dẹ̀ nù sàárè. Ó dìgbà tó o bá túbá. Kí wàá láǹfààní wá sí gbà náà? Ó ti gbọ́ wá sí lé ní ìrísí o, máa mutí rẹ̀ ìṣó antahur. Tó bá ti dénú sàárè, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló kú mingeri tauba, ó dẹlẹ́dẹ̀ nínú sàárè ni. Látẹ̀yìn tó ní lọ, ọ̀mùtí ti mọ̀ pé ẹlẹ́dẹ̀ lòun ó dà nínú sàárè. Alhamdulillah. Ó ní ya amiral muminin nabashtu qabran, mo tún wá òkú kẹta o, sàárè kẹta. Fawajadtu sahibuhu qad shudda bil ardi bi awtari min nar. Ó ní ẹnì kẹta wọ́n dè mọ́lẹ̀ ní pẹ̀lú èèkàn. Kí wàá lè èèkàn tó fi dè mọ́lẹ̀? Awtari min nar, iná ni wọ́n fi ṣe èèkàn náà. Ó ní kò tán síbẹ̀. Wa ukhrija lisanuhu min qafa. Ó ní ahọ́n rẹ̀ báyìí, wọ́n yọ ahọ́n náà gba ìpàkọ́ rẹ̀ báyìí. Fakhiftu, mo wá sá. Wa aradtul khuruja, mo wá fẹ́ jáde. Fanu dìtò ni wọ́n bá pè mí alastesal an halihi limaza tuliya. Ó yà béèrè kí ló fà á tọrọ ẹ tó fi dàbẹ́. Fakultu limaza, àwọn sọ fún mi wípé kana la yataharrazu minal bawl wa kana yankulu al-hadisa min bayna an-nas fahaza jaza'uhu. Eléyìí báyìí tó bá tọ̀ kì í sábà tàǹbà ni. A sì máa wá ṣòfófó agbétòdé aṣọ fún Àṣàkẹ́ àti gbẹ́tàṣàkẹ́ aṣọ fún òde. Ya amiral muminin nabashtu qabran fawajadtu sahibahu qad ista'ala naran. Ọlọ́run bá mo wá òkú kẹrin, fawajadtu sahibahu qad ista'ala naran.
Mo wá rí wípé òkú náà òun fún rẹ̀ gan ni iná tí ń yọ sí ń yọ jáde báyìí. Fakhiftu minhu,
mo wá bẹ̀rẹ̀ sí sá wa aradtul khuruja, máa jáde lọ.
mo wá fẹ́
Faqila li, wọ́n bi mí wípé ala tas'al
an ahalihi, mo wá béèrè wípé ẹ dákun, kí ni iṣẹ́ rẹ̀ tó ṣe tó ṣe
pé iná nìkan náà ní ń jáde lára rẹ̀?
Wọ́n ní kana tarikan lis-salata, ó fi ìrun lẹ̀ kò kí mọ́ ni o. Ó ti ń kírun náà, kò sì jẹ́ kèfèrí, kò jẹ́ kiriyó, kò jẹ́ yẹ̀húdí, kò sì jẹ́ ẹgbàgbọ́n, kò sì jẹ́ ẹgbàgláṣà, kò jẹ́ olóògùn, kò jẹ́ babaláwo. Kana tarikan lis-salati, ó fi ìrun lẹ̀ kò kí mọ́ ni. Ó sì ń bá wa lọ yídì, ó sì ń bá wa paléyá,
ó sì ń bá wa ṣe gbogbo nǹkan. Kana tarikan lis-salati.
Ó ní èyí tí mo rí lẹ́ka àrùn tó yẹ kó dùn mọ́ mi, òun náà tún bà mí nú jẹ́.
Ya amiral mu'minin,
nabastu qabran, òkú kẹ àrùn tí mo wà yìí o.
Fara'aytuhu
qad wussi'a ala al-mayyit maddal basar. Mo wá rí wípé òkú tí wọ́n gbé sínú sàárè tó há, nígbà tí mo wọnú sàárè náà, Ọlọ́run fi hàn mí lẹ́ẹ̀kan náà, òkú ni mò ń wò lẹ́gbẹ̀ẹ́ kan yìí o. Mo wá rí ìlú ńlá kan lọ, ìlú náà fẹ̀. Mo ní ha nínú sàárè ń bí gbà tí mo ti wọ ọ̀pọ̀lọpọ̀
sàárè tí gbogbo rẹ̀ tó há pátápátá.
Wà fihi nurun sati'un, ìmọ́lẹ̀ jáde nú ẹ̀. A la ilaha illallah wal mayyitu na'im. Òkú tí mo sì ń wí yìí, òkú náà sùn ọ̀la sẹ̀ríìrìn, lérí ibùsùn rẹ̀ ló sùn. Wa qad ashraka nuruhu, ìmọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí jáde lára ẹ̀. Wa alayhi siyabun hasana, aṣọ tó dáa láṣọ tó wà lára ẹ̀. Fahazatni minhu haiba, ẹ̀rù wa bẹ̀rẹ̀ sí bà mí, mo tún ní mo tún fẹ́ sá lọ. Fakila li hala tas'al, ó yà béèrè pé kí ló ṣe é, limaza ukrima, kí ló dé tí wọ́n fi ṣàpọ́nlé ẹ̀ báyìí? Li annahu kana shaban tayi'an nasha'a fi ta'atillahi wa ibadatihi. Láti kékeré ní ti ń sin àwọn bàbá rẹ̀ lọ mọ́sálásí, kò fi ìrun lẹ̀, kò fi ìgbọ́ Ọlọ́run ọba gbọ́lẹ̀, ó tẹ̀lé Ọlọ́run bẹ́ẹ̀ títí ó fi ní ọdún tó ní. Nígbà tí ó máa fayé lẹ̀ tí ó máa jáde láyé, ìgbà ètò Ọlọ́run ọba ṣe fún nínú sàárè nìyẹn. Ọlọ́run darọ́lá nínú sàárè, ó ṣe gbogbo nǹkan fún nínú sàárè. Ẹni mo rí yìí ní ẹ̀rù bà mí, mo tún fẹ́ mọ wá jáde lọ. Náà ni mo fi wá jáde wípé ẹ̀yìn wọn wá dárúkọ àrà tẹ́mi ń dá ní ìwọ òkú kan kí wọ́n sọ fún mi wípé eléyìí báyìí o, torí wípé ń lọ wàkú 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 ni wọ́n fi ṣe nǹkan báyìí. Mo mọ̀ wípé tí n bá wọ sàárè kan títí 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 ń padà wá kan ọ̀rọ̀ tèmi náà níjọ́ kan náà ni. Ẹ̀rù wá bà mí ni mo ṣe ní béèrè lẹ́ni ṣé mo lè túbá. Onítọ̀hún wá sọ fún wa pé innaha la ibratun lil asina, èyí tó rí nínú sàárè kó máa jẹ́ ẹ̀kọ́, kó máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹni tí ń ṣe Ọlọ́run ọba. Wà bushra wà bishara lit-ta'iina, ìró ìdùnnú ló sì jẹ́ fún gbogbo ẹni tí ń tẹ̀lé tọ́ Ọlọ́run ọba. Ọlọ́run kó gbọ́ aláyè kó ṣe wá lẹ́rú tá a máa tẹ̀lé ẹ̀. Ọlá Anabi wa Muhammad, ọlá la ilaha illallah wa. Ọlọ́run ní sọ kò bànújẹ́ sọ̀rọ̀ ẹnìkan. Ọlá Anabi wa Muhammad, ọlá la ilaha illallah. Ìdùnnú la máa rí bá a bá kó mi, Ọlọ́run ò ní ṣe wá lọ́mùtí. Gbogbo ẹni tí ń mú láàrin wa, Ọlọ́run ó bá wa gbà lọ́wọ́ wọn, Ọlọ́run ó bá wa yí wọn padà sí dáadáa, Ọlọ́run bá wa yí wọn padà sí dáadáa. Àwa náà tá a sì kú lẹ́nu wàhálà míì tó yàtọ̀ sí ti ọ̀mùtí, Ọlọ́run yóò já wa náà lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ rí wọn lérí títì kẹ́ bú wọn, ẹ gbọ́dọ̀ rí wọn lérí títì kẹ́ sọ̀rọ̀ fún wọn, ẹ gbọ́dọ̀ jáde níbi kẹ́ sọ pé ọ̀mùtí ti mọ ibi tí ń lọ. Nǹkan burúkú ni lẹ́yìn ìgbà téèyàn ò bá tí ì kú, òun nìkan ni kò mọ̀ fún rẹ̀. Téèyàn ò bá tí ì kú, àyè tún wà fún tó lè fi tálà fi gba tó bẹ́ẹ̀. Àyè wà fún tọ́lọ́hún ó fi ṣe ìgbà yá sìkí fún tóun náà bá deside tó ní àníyàn dáadáa láti túbá. Ẹ má bùyàn kan, ẹni kálukú náà ní ọ̀nà tóun náà ń gbà fi ṣe lọ́hùn. Ọ̀nà ọyọ tí lòun náà ti fi ń ṣe lọ́hùn, èyí tèmi ní tí mo fi ń ṣe lọ́hùn, èèyàn kan ò mọ̀, àárín èmi pọ̀ Ọlọ́run ọba nìkan ló mọ̀. Má pa tiẹ̀ rẹ kó o máa sọ tẹlòmíì. Ẹ jẹ́ ká ní ẹ̀kọ́ síra wa. Wá sí leléyìí báyìí, a gbọ́dọ̀ fi bú èèyàn kan, a gbọ́dọ̀ fi ṣakọ síyàn kan, a gbọ́dọ̀ fi yangàn síyàn kan. Kò sẹ́nìkan tó mọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run nìkan ló mẹni tó mọ́. Wala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa. Ẹ má fọra yín mọ́, Ọlọ́run ọba nìkan ló mẹni tó mọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run yóò fi wálé náà rí, Ọlọ́run yóò gbàdúrà wa. Ìlú ò ní dàrú mọ́ wa lérí, abẹ́ ọ̀dẹ̀dẹ̀ wa kò ní dàrú. Ọjà wa á máa tà, á máa rí ọjà jẹ, á máa rí ìdùnnú. Gbogbo wa tá ń lọ ìlú òyìnbó, Ọlọ́run máa fi wá ṣe kòńgẹ́rẹ́. Gbogbo wa náà tá ń tajà, Ọlọ́run yóò fi wá ṣe kòńgẹ́rẹ́. Àwọn ọmọléèwé, Ọlọ́run dákun, èyí tí wọ́n lọ lọ́dún yìí, Ọlọ́run kò fi wọ́n ṣe kòńgẹ́rẹ́. Gbogbo òṣìṣẹ́ ìjọba, ọkọ̀ ọba àdá ọba kò ní ṣe àyín lẹ́sẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń rojọ́, ẹ̀ ní rojọ́ wàhálà o, ẹ̀ ní gbẹ́jọ́ fìtínà o. Gbogbo ibikíbi tí ẹni kí wọ́n wá lè máa gbà lọ, Ọlọ́run yóò máa fi wá ṣe kòńgẹ́rẹ́. Ọlá la ilaha illallah. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum wa aqimu ssalat.